Ṣẹlẹ̀ ṣe rí ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yíjó borí, bọ́bá ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá, ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri gbogbo ayé. Mo kí lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo sì kí yín kú ọjọ́ mẹ́ta kan náà ẹ látijọ́ ìjọ Jímọ̀ láti ríra gbẹ̀yìn. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run Ọba Elédùmarè tó tún ṣe nírọ̀rùn fún wa láti tún ríra lónìí. Lágbára Ọlọ́run Ọba, ayé òkú ní dìde ìṣẹ́jú kan fẹ́nì kọ̀ọ̀kan wa. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan, kẹ́ ẹ jẹ́ àjọjẹ̀ gbádùn ètò ìṣẹ̀lẹ̀ ńlá tòní tó tó déta. Ẹ gbọ́, gbáǹkọ́gbì ìròyìn ó mà wá ńlẹ̀ bìbà láti kó wá lórí ètò ìṣẹ̀lẹ̀ ńlá lónìí. Ah, ó ga o, nǹkan ṣẹlẹ̀ ní dúníyà, nǹkan ṣẹlẹ̀ lábẹ́ sánmọ̀. Bí n bá ń pé omi ń jóná, ẹ pé ń kérù rẹ̀ wá. Àwọn ìṣẹ̀lẹ̀ tá a gbé wá yìí, àwọn ìṣẹ̀lẹ̀ kìlọ̀, àwọn ìṣẹ̀lẹ̀ tó jẹ́ pé bí wọ́n bá sọ létí ẹni, bí àbámu wá kẹ́ fojú ara yín wò báyìí, ẹ pèrọ ni, èèyàn ò pèrọ ni. Bí wọ́n bá sọ létí mi ordinarily, mi ò lè tètè gbàgbọ́, mo lè sọ pé rọ́ ni. Àmọ́ ṣé má tàn yín, nǹkan kan o, nǹkan kan, pàápàá jùlọ láàrin àwa Yorùbá. Ó dáa, ẹ̀yin aṣáwọ̀ kànnì tẹ́ ẹ ti ń wò wá yìí, ẹ ṣáà máa bá wa buwọ́ lù ú. Orí YouTube ni ẹ máa subscribe, kẹ́sì máa tẹ aago tí wọ́n ń pè ní notification bell, kẹ́sì tẹ all all. Bẹ́ẹ̀ bá ti ṣe mẹ́tẹ̀ẹ̀ta yìí, ìgbàkigbà tá a bá ti ṣètò sórí ìkànnì tẹ́ ẹ ti ń wò wá yìí lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV, live and direct ni wọ́n máa gbé wá fún yín pé àtúntì data. Ẹ̀yin tẹ́ ń wò wá látòrí Facebook, ẹ máa follow wa. Lórí Instagram ńkọ́? Ẹ máa follow wa. A wà lórí Bàbá Gbàgede Ìmọ̀ lórí YouTube, a wà lórí Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí Facebook, a sì wà lórí Gbàgede Ìmọ̀ _22 lórí Instagram. Ẹ tẹ̀lé wa ń bẹ̀. Ohun tí mo kọ́ fẹ́ pè wá ṣàkíyèsí lónìí, àwọn ọmọ yín tí wọ́n ti tó dáná, Ẹ rọra bá ń pè wọ́n sítòsí. Ẹ̀yin ìyàwó, ẹ̀yin ìyàwó ilé tó jẹ́ pé ẹ̀yin lẹ́yìn máa ń ṣe oúnjẹ fún ẹbí, ẹ̀yin ìyá wa, ẹ ní ṣe wàhálà náà lásán lágbára Ọlọ́run. Ẹ̀yin náà ẹ gbàpò tí yín kẹ́ súnmọ́ bí bó sì jẹ́ àmùṣe àmì àmùṣe à làwọn bàbá wa máa ń pè jọ́kì ní àná. Ẹ wá ṣíà tẹ́ jókòó kẹ́ ẹ jẹ́ àjọ ṣe ń tá a fẹ́ ṣe ìkẹjẹ́ àjọ wò ó. Ẹ̀yin bọ̀dá tí wọ́n ń gbọ́ jẹ fún ẹ̀yin náà, ẹ ó yà já jọyìn wa kájọ wo ń tá a fẹ́ sọ yìí, torí pé ní tí ó ṣe wá láǹfààní ni o. Tó bá jẹ́ pé a ti l'opportunity láti sọ̀rọ̀ ọ̀rọ̀ tá a fẹ́ sọ yìí tẹ́lẹ̀, bóyá àwọn tó ṣẹlẹ̀ sí ìbá má ṣẹlẹ̀ sí wọn. Láìpẹ́ yìí, ó ló mà jẹ́ pé odidi ìdílé kan ó ní wọ́n parun látẹnu ohun tí wọ́n jẹ sẹ́nu. Ìdílé tá à ń sọ yìí, bàbá, ìyá, ìyàwó, ọkọ àti ọmọ wọn mẹ́rin, ó ní wọ́n mà dẹni ògbé ẹni ègbé ló dolóògbé lójijì. Bàbá ọmọ ọdún 41, ìyá ọmọ ọdún 39, ọmọ wọn ọdún 3, ọdún 6, ọdún 9 àti ọdún 12, ó ní wọ́n kúkú ṣàgbákò ikú òjijì yìí látara ohun tí wọ́n jẹ. Ẹ̀yin ìyá tẹ́ ẹ máa ń ṣoúnjẹ nínú ilé fún wa jẹ, ṣe mọ̀ páwa ọkọ àwa ò ti ṣe wàhálà lọ látàárọ̀, ń tẹ́ ẹ bá gbé fún wa làwa ò kúkú jẹ nígbà tá a bá délé. Ọlọ́run màmá ní jẹ́ àjẹ májèlé. Mo fẹ́ fi àsìkò yìí rọ gbogbo ẹ̀yin tí ẹ máa ń ṣe oúnjẹ wípé ẹ máa ṣe sùúrù kí ẹ máa fọ inú abọ́, kọ́ọ̀pù àbí pọ́ọ̀tù tẹ́ fi ṣe oúnjẹ, kódà títí tó fi mọ́ kẹ́tù tẹ́ fẹ́ fi bomi sí. Ẹ rí i pé ẹ da gbogbo ohun tó bá wà nú ẹ̀ dànù, kẹ́ ẹ wá fi kọ̀ǹkọ̀ǹ àtọṣẹ kẹ́ ẹ fi fọ̀ ọ́. Ohun tí mo fẹ́ sọ yìí kì í ṣètàn o, ohun tó ṣẹlẹ̀ ni. Wọ́n sì sin gbogbo ẹbí yìí papọ̀ ní November 29 ni wọ́n sin gbogbo ẹbí náà. Àwòrán wọn lẹ̀ ń wò lójú wòran yìí, àwòrán wọn lẹ̀ ń wò lójú wòran yìí. Mr. Augustine Tochukwu Nwokedi, Josephine Nkeru Nwokedi, ọmọ wọn kékeré Chibiom Chinediom Nwokedi, Chinasa Ekpere Nwokedi, Godwin Chigozie Nwokedi àti Emmanuel Chinaemelem Nwakedi. Ọmọ ọdún 12, ọmọ ọdún 9, ọmọ ọdún 6, ọmọ ọdún 3 ló kéré jù kó tó wá kan ìyá ọmọ ọdún 39 àti bàbá ọmọ ọdún 41. Kí ló ṣẹlẹ̀ sí wọn? Wọ́n ní kẹ́tù kan tí wọ́n máa fi ń ṣe omi gbóná tí wọ́n bá fẹ́ ro bóyá bí ẹ̀bà, wọ́n á gbé kẹ́tù yìí kaná, wọ́n á wá da omi gbóná láti inú kẹ́tù yìí sí inú abọ́, wọ́n á bu gàrí sí, wọ́n á máa rò ó. Kúkú pọ́, ó máa ń ṣẹlẹ̀, àwa náà ń lorú ẹ̀ lé ìmí pressure pot tó jẹ́ pé ńgbà kẹ́tù yẹn bá hó tán ni ó máa dún. Ìmí dẹ̀ wà tó jẹ́ pé á bomi sínú àgbè kaná ni sórí gas, nígbò bá hó náà látọ̀nù omi ẹ̀, afẹ́ po tíì ni, afẹ́ rú ẹ̀bà ni, àbá fẹ́ ṣe nǹkan míì. Wọ́n ò mọ̀ wípé kẹ́tù tí wọ́n gbé sílẹ̀ nínú kíṣìnì, àṣé ọmọ nílé, ọmọ nílé world gecko, àṣó ti kó sínú kẹ́tù yìí, ó ti kú sínú rẹ̀, kò sì sẹ́ni tó mọ̀. Ẹni tí ò dáná, ìyẹn kàn bomi sínú kẹ́tù tiẹ̀ ni, ó dẹ̀ dé pa, ló bá gbómi kaná.
Bẹ́ẹ̀ bá sì mú aburú tó wà nínú ọmọ nílé, kò sí májèlé tó tó ọmọ nílé láyé. Ọmọ ńlé, wall gecko lòyìnbó ń pè é. Jọ̀bọ́ bá ráwòrán ẹ̀, bá ń fi létà káyé rí n tó ń pè bẹ́ẹ̀. Ọmọ ńlé ni wọ́n pè, bí aláǹgbá báyìí ló ṣe rí. Òyìnbó a máa pè ní wall gecko. Bí ó bá bọ́ sínú oúnjẹ, ìyìn tó dáa jù ní kéèyàn yà da oúnjẹ yẹn nù. Béèyàn bá sọ pé níbo ni mo ti fẹ́ rówó rà míì, tó yọ ọmọ ńlé yẹn dànù, tó jẹ oúnjẹ yẹn, onítọ̀hún ó gbèkuru jẹ lọ́wọ́ ẹ̀bọra. Kí wọ́n pé 100 tí wọ́n bá jẹrú oúnjẹ bẹ́ẹ̀, wọ́n ó gbèkuru jẹ lọ́wọ́ ẹ̀bọra, wọ́n kù tí ń fin ni tí ò sí solution. Torí pé májèlé tó ga jù láyé, májèlé nǹkan méjì náà ni: májèlé ọmọnlé àti májèlé ejò, oró ejò. Àwọn nǹkan méjì tí wọ́n fi ń ṣe májèlé tó ga jù rèé. Ó lẹ̀ ń wàwòrán ẹ̀yẹn, ọmọ onílé rèé. Béèyàn bá rọmọ onílé, ó máa ń sòpọ̀ ní kíṣìn gan. Béèyàn bá wá rọmọ onílé ní kíṣìn, ohun tó dájú ni kó yá apá tàbí kó mọ bí ó ti kú òun kíṣìn náà. Arábìnrin yìí kò kú mọ nǹkan kan, òun kàn bomi sínú kẹ́tù, ó dẹ̀ gbé kaná, ló bá fi ṣoúnjẹ tí gbogbo ẹbí ó jẹ. Ọmọ ẹ̀ mẹ́rin, ọkọ ẹ̀ àtòun fúnra ẹ̀ ni wọ́n ṣe oúnjẹ yìí. Lóbìnrin ìsáàfù ló jẹ, bàbá jẹ, fún òun fúnra ara rẹ̀ jẹ, ọmọ ọdún 3, ọmọ ọdún 9, ọmọ ọdún 6 àtọmọ ọdún 12. Ó bu oúnjẹ yìí fún gbogbo wọn, wọ́n jọ jẹ ní tẹbí. Ẹ̀yin ará mi inú Olúwa tẹ̀ ń wò mí, àwọn mẹ́fẹ̀ẹ̀fà ni wọ́n máa gbèkuru jẹ lọ́wọ́ ẹbọra lójijì. Kódà ọjọ́ 29 oṣù tá a wà nù rẹ̀, oṣù November, oṣù kọkànlá yìí ni wọ́n sin wọ́n papọ̀, mass burial. Nílẹ̀ Yíbò ló ti ṣẹlẹ̀. Àwọn òmọ̀pọ̀ mọ́lé ti kú sínú kẹ́tù, àwọn kan gbomi kaná ni wọ́n sì ṣe tí wọ́n ṣe, wọ́n fi sóúnjẹ, gbogbo wọn jẹun. Ọmọ ńlẹ́ tẹ̀ ń wò yìí, eré kí lajá ń bẹ́kùn ṣe lọ̀rọ̀ rẹ̀ o. Kò yàtọ̀ sí pé kárí ejò nínú kíṣìn káwá là ń bá ṣeré, tàbí ká sọ pé ṣe béjò ni. Kò yàtọ̀ sí bẹ́ẹ̀ o. Kò, ọmọlé ò yàtọ̀ sí bẹ́ẹ̀ rárá. Ọmọlé ò yàtọ̀ sí bẹ́ẹ̀. Ìdí rèé tó fi jẹ́ pé àwọn ẹbí yóò mọ̀. Wọ́n ti wá ṣoúnjẹ yẹn tán, wọ́n ti jẹ, wọ́n ti yó. Nígbà tó gbogbo wọn kú, táwọn èèyàn fi ìpá sílẹ̀kùn tí ilẹ̀kùn ṣí, oúnjẹ alẹ́ ni wọ́n fi ṣe. Ojú oorun náà ti gbàdójú kú gbogbo wọn. Nígbà tí ó wá di pé àwọn aráalé mọ̀ tí wọ́n já ilẹ̀kùn wọlé, kí ló wá lè ṣẹlẹ̀? Kì í sáṣe pé wọ́n jọ tanná jẹnẹrétọ̀, kì í ṣe kí ni ká wá pè é, gbogbo wọn mẹ́fẹ̀ẹ̀fà. Lásìkò yìí gan-an lójú àwọn tí wọ́n wá bá ní kẹ́dùn, lójú wọn tajú kán rí kẹ́tù tí wọ́n fi dáná. Nígbà tí wọ́n ṣí kẹ́tù, ṣíṣí tí wọ́n ṣí kẹ́tù ni wọ́n bá ọmọ ńlé. Ọlọ́run, ni wọ́n bá ọmọ ńlé nú kẹ́tù tí wọ́n fi dáná. Eléyìí ló fún àwọn èèyàn ní àmì ìdájú wípé ọmọlé tó kú sínú kẹ́tù tí wọ́n fi dáná ló ṣe sábàbí ikú gbogbo wọn, nítorí pé omi májèlé ò ní wọ́n fi dáná tí wọ́n dá. Kí eléyìí jẹ́ àkíyèsí àkọ́kọ́ tá a pera wa sí lónìí o lórí ìṣẹ̀lẹ̀ ńlá tòní. Gbàgbéjẹ àwọn èèyàn ni wọn ò mọ̀túmọ̀ mọ́lé. Wọ́n á wò pé ṣebí it is harmless, it's doing nothing for us now, it's harmless now.
Wọ́n á dẹ̀ filẹ̀ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá rọmọ lẹ́nu kíṣìn yín tó ń jẹ̀ lọ jẹ̀bọ̀, ẹ dákun o, ẹ make sure pé ẹ wá gbogbo ọ̀nà kó lè fi jáde. Then àwa tá a máa ń ṣí abọ́ sílẹ̀ tàbá to àwo wa sórí crate tó jẹ́ pé wọ́n ń to àwo sí, kẹ́ ẹ tó lo àwo yìí, ẹ rí pé ẹ fọ inú ẹ̀ tàbá bọ́, ẹ tún fọ̀ pẹ̀lú ọṣẹ. Ẹ má worry pé mo ti fọ̀ tẹ́lẹ̀, kẹ́ ẹ kàn mú kiri, kẹ́ ẹ dẹ̀ kí lẹ mọ̀ tó rìn kọjá nú ẹ̀. Níbi tí ọmọlé burú dé, kì í ṣe dandan kó kú sínú àwo. Bó bá kọjá tó fara ro àwo yẹn, ó ti fi májèlé yẹn síbẹ̀ tá à ń pè ní poison, ó ti fi sára àwo yẹn. Béèyàn bá wá mú àwo yẹn tó fi bú oúnjẹ pẹ́rẹ́, tó bá jẹ́ sẹ́nu, ọ̀run làlá ní o. Irú ẹ̀ ló ṣẹlẹ̀ sí àwọn ẹbí yìí. Bá fi píṣọ̀ wọn síbẹ̀ káyé tó rí i pé kò kódà funeral arrangement wọn lẹ́yìn náà ń kà yẹn. Orúkọ àwọn ẹbí ọ̀hún, ẹ̀rí tó kọ "Painful exit of the family, the entire family of late Chief Joseph A. Nwokedi Ezeamadike of Umuefudumba in Umuokwe Abakwa Ozubulu Ekwusigo Local Government of Anambra State regret to announce," ó lẹ̀ ń wò yẹn, "a passing away of their beloved brother, wife, son and daughter whose death occurred on October 8, 2022 after taking their dinner." Ṣe gbọ́ báyìí? Ọlọ́run má jẹ́ àdàjẹ́ rọ̀rùn o. Ọmọ ńlé ló ṣe sábàbí kú tàwọn eléyìí o. Ọmọ ńlé làrán wá pe àwọn eléyìí wá sọ́run o. Gbogbo wọn sì jọ rìn papọ̀ ni, àtìyá àti bàbá àtàwọn ọmọ rẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin. Ẹ̀yin ojú tẹ̀ ń wò mí yìí, ẹ̀ mà ní sunkún lórí ọmọ, àmà ní ṣe tí ó kó wa rọ̀rùn. Ohun tá a rí rèé o ní apá kìíní. Apá kejì ń bọ̀ lẹ́yìn tá a bá débi ìpolówó ọjà tá a padà dé. Èèwà tún sọ aburú míì tó tún ṣẹlẹ̀ o lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Mò ń bọ̀.
Léraléra ni wọ́n ń lulẹ̀ lórí ipò fẹ́ ròkè òkun. Farabalẹ̀, ó ti gún bẹ̀. First Excellent Able Travels and Tours Limited ni yóò mú ọ débẹ̀. Ṣíṣètò ìwé ìrìnnà dìrọ̀rùn. Lílọ sí Mecca òun Jerusalem. Ìṣètò lẹ́gbẹ̀ẹ́ lókè òkun. Iṣẹ́ kíkọ́, kíkàwé lókè òkun. Ìrọ̀rùn ní. Pàápàá ètò fún wíwọlé sílé ìwé American University Mauritius fún diploma, 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. O tún lè lò láti parí ètò ẹ̀kọ́ rẹ ní USA, UK tàbí Malta, níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ yìí wà. First Excellent Able Travels and Tours Limited ló ń bá ní ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìnnà ojú òfurufú. Wọ́n ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kánkán. Kàn sí wọn lónìí ní nọ́mbà 45 Sókẹ́nù Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State. Ẹ tún lè kàn sí www.excellenttravels.com.ph tàbí kó o pè +639 174 163 562 tàbí 09055052472. First Excellent Able Travels and Tours Limited. Ẹ kú iṣẹ́, kú iṣẹ́ pẹ̀lú òótọ́ ọ̀nù tẹ́ ẹ fi ń ṣiṣẹ́.
Tó, ẹ káàbọ̀ padà. Ẹ jọ̀ọ́ o, fídíò tèní, fídíò kìlọ̀ ni. Fídíò tá à ń wò yìí tí kìlọ̀ ní. Àánú mà ṣe mí o. Odindi ẹbí kan pátá, gbàgbèjì àwọn èèyàn ni wọ́n ti kúkú àìmọ̀dí bẹ́ẹ̀. Wọ́n á ní wọ́n jẹun ní o, àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ o, wọ́n dẹ̀ kú bẹ́ẹ̀. Àṣọmọ ńlé wà nú ẹ̀. Ilé wo la wá rí tí ò sọmọ ńlé o? Ó fẹ́ẹ̀ má lójú ilé kan téèyàn ò rí. Kódà ń lu òyìnbó, ṣé kò sọmọ ńlé ń bẹ̀? Ẹ̀yin aráàlú òyìnbó, mi ò dé lu òyìnbó rí o, àmọ́ àwọn ìlú òyìnbó tèmi ń lọ, èmi rọ́mọ ńlé ń bẹ̀ o. Wọn ò mọ̀bí kan lèèyàn kì í wà. Ìtẹ́ ń wò yẹn, tẹ́ rò pé òun ọmọ yẹn ni, nǹkan burúkú ni o. Bẹ́ẹ̀ bá rọ́mọ ńlé, ẹ pàdánù kó má bàa rán yín sọ́run alákejì. E nínú part two, Yorùbá ní Oore níwọ̀n ènìyàn ṣòro, òótọ́ ọ̀rọ̀ ni. Ojú àánú nígbà míì, Ọlọ́run má jẹ́ ó rán wa sọ́run àpàpàǹdodo. Iléeṣẹ́ kan wà, iléeṣẹ́ yìí ti pẹ́ ní Nàìjíríà gidi. Ghana ni wọ́n ti wá, láti South Africa lọ Ghana, láti Ghana lọ sí wá sí Nàìjíríà. Mo mọ̀ nípa wọn gan-an nígbà náà. Nígbà náà pè wọ́n ní GNLD networking program náà ṣe ń gbà náà. Gbogbo ayé dẹ̀ ni wọ́n wà. Kódà pé mi kíní yóò tẹ aeroplane létí pé nkọ̀kọ́ wọnú aeroplane rí láyé, GNLD ló gbé mi travel. Ṣùgbọ́n gbà tó yá, orúkọ GNLD yẹn bàjẹ́, wọ́n yọ G kúrò nínú ẹ̀, wọ́n wá sọ di New Life. Golden New Life Diamond náà ń jẹ́ tẹ́lẹ̀, wọ́n wá yọ golden kúrò, wọ́n sọ di New Life nìkan. Ohun tá a wá ń rí tí àwọn tí wọ́n ń ṣe DNA, tí wọ́n ṣe New Life yìí, tí wọ́n ń dánwò, ó jẹ́ àwọn nǹkan tó tako làákàyè ìgbà táwa ṣe GNLD, bíi kí wọ́n mọ̀ọ́mọ̀ lọ dúró sí títì, kí wọ́n máa bẹ̀bẹ̀ fún mọ́tò pé kẹ́ ẹ gbá wọn lọ́fẹ̀ẹ́. Bẹ́ẹ̀ bá wá gbé wọn tán, wọ́n á bẹ̀rẹ̀ sí ní sọ nípa network wọn fún yín, wọ́n á fún yín flyer, wọ́n á ní kẹ́ ẹ gbà, kẹ́ ẹ wá síbi báyìí, kẹ́ ẹ wá bá wọn ń bẹ̀. Ohun tí wọ́n ń kó àwọn èèyàn ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, oko ẹrú ni. Ìyẹn tí ẹ̀kọ́ ni mo fẹ́ lọ. Ohun tí mo wá fẹ́ lò ń bẹ̀ ni pé àwọn ò wá kí ń ṣe àwọn kinní yìí pẹ̀lú ojú lásán o. Ohun tí wọ́n ṣe tààrà ni wípé wọ́n ń fi dúdú kún, wọ́n ń lo oògùn sí i. Àpẹẹrẹ ẹ̀ ni mo fẹ́ fi hàn yín yìí. Bí n bá sọ pé eérú ń jó, bá sọ pé omi ń jóná, ẹ pé nkérú ẹ̀ wá. Nísìnyí wọ́n ti wá da àwọn èèyàn síta. Àwọn New Life yìí, kí ni wọ́n ń dá àwọn èèyàn síta ṣe? Wọ́n ò ní pé kí wọ́n lọ́ọ́ máa tọrọ owó wá. Wọ́n lè dá yín dúró, ẹjọ́ sá, ẹ ṣàánú wa. Wọ́n á gbé báàgì kan sẹ́yìn báyìí. Wọ́n lè ní pé àwọn ń lọ sẹ́kọ̀ọ́ ní owó mọ́tò àwọn wá tán, àwọn òṣè kínní. Tẹ́ǹ bá ti rí wọn, mo ti mọ̀ wọ́n. Wọ́n láyà gan-an, wọn kì í bẹ̀rù ẹnikẹ́ni. Ohun tí mo ṣe gbé wọn wá lónìí ni pé owó tí wọ́n ń tọrọ yìí kì í ṣòwò lásán o. Networking tán máa fojú lásán ṣe ọ̀tọ̀. Networking New Life tí wọ́n ń ṣe yìí, networking tí wọ́n fi dúdú kún ni o. Ẹ̀yin èèyàn, ẹ̀ ṣọ́ra. Bẹ́ẹ̀ bá ti gbọ́ New Life, ìtú tí wọ́n ń pa ń bẹ̀ kì í ṣe tú tó kéré, kì í ṣe tú tó dáa. Bí wọ́n bá tọrọ owó lọ́wọ́ yín, ẹ má fún wọn o, torí pé tí wọ́n fi owó yín ṣe, ohun tó kọjá làákàyè ni. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé àwọn tí wọ́n jẹ́ upline, àwọn tí wọ́n wà lókè, wọ́n á ní kí àwọn ọmọ ọ̀dọ̀ àwọn lọ́ọ́ máa tọrọ owó àwọn downline wọn. Tí wọ́n bá ti tọrọ owó yìí dé, owó tí gbogbo èèyàn fún wọn yẹn, wọ́n ń lọ lo àrísìkí àwọn èèyàn tí wọ́n fún wọn lówó yẹn láti fi ṣe program yẹn ni o. Àwọn tí wọ́n gbé program yẹn kalẹ̀ lóyìnbó, Amẹ́ríkà ní program yẹn ti wá. Àwọn yẹn kì í ṣe olóògùn rárá, àwọn yẹn ò mọ nǹkan kan pa ẹ̀. Àmọ́ ṣé rọ́mọ Nàìjíríà tó ń ṣe kinní yẹn, àwọn tí wọ́n ń fi àwọn èèyàn ṣe iṣẹ́ kan lọ́ọ́ máa tọrọ owó, máa ṣe kinní kan, àwọn yẹn tí wọ́n pè ní upline wọn, àwọn yẹn gangan lolóògùn tí wọ́n ń ṣe wàhálà, tí wọ́n ń dán nǹkan yìí wò. Wọ́n á ní káwọn èèyàn lọ tọrọ owó wá, àwọn downline wọn tó ṣẹ̀ṣẹ̀ wọlé. Bí Nàìjíríà ṣe rí ni, tí kì í bá ṣe bẹ́ẹ̀ ni, kò yẹ kí ẹnìkan rí ẹnikẹ́ni tí ó máa bá wọn ṣe program yẹn. Ṣé marketing plan wọn ni ká sọ, àbíyà tí wọ́n fi ń jẹ àwọn èèyàn? Wọ́n lè rìn láti bí dẹ́kọ̀, wọ́n lè rìn láti Abẹ́òkúta dẹ́kọ̀, wọ́n lè rìn láti Èkó dé Ìlọrin. Wọ́n sì dára wọn lójúmọ́ pé báwọn ò ní kọ́bọ̀, wọ́n bá fẹ́ lọ Èkó, Láti Kano, wọ́n lè lọ, ọkàn wọn balẹ̀. Wọ́n parọ́ ju àwọn ẹni ìyá wa lọ máa tọrọ owó. Wọ́n ní káwọn èèyàn fáwọn lówó. Ṣé eré ní bá ti ṣàánú wọn, tó bá ti fún wọn lówó, owó tẹ̀ ń fún wọn, wọ́n lọ fi ṣe nǹkan ní oògùn òkìkí, oògùn káwọn èèyàn lè máa rọ́wọ́ nù tíìmù wọn, káwọn lè máa gòkè. Gbogbo rọ́ tí mo wá ń pa yìí, arákùnrin kan rèé, Ìjẹ̀bú lòun ti lọ ṣe ń tó ṣe. Ìjẹ̀bú ló ti lọ ṣiṣẹ́ tiẹ̀, làwọn ọ̀gá ẹ̀ rán sí tó lọ tọrọ owó wá. Ó máa ń lọ Ìbàdàn, ó máa ń lọ sẹ́kọ̀ọ́, àmì eléyìí tọ́wọ́ tó yìí, Ìjẹ̀bú ló ti lọ ṣiṣẹ́. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní interrogate ẹ̀ gbà tọwọ́ tó. Kí ló ń ṣe ń bí? Ó lóun wá tọrọ owó. Láti bo? Ó dárúkọ ẹ̀ níjẹ̀bú. Níbo lòun kówó náà lọ? Ó lóun kó lọ sọ́dọ̀ ọ̀gá òun. Kí lẹ̀ ń fowó yẹn ṣe? Ó lọ́gàá òun ló ń lò ó, yóò sì fáwọn 15,000. Kí lọ̀gá yín wá fowó yẹn ṣe? Ó ní ọ̀gá àwọn ń fi ṣoògùn òkìkí. Àwọn tẹ́ ẹ wá gbowó yìí lọ́wọ́ wọn, tí wọ́n ṣàánú yín tán fún yín lówó yìí, kí ló máa ṣẹlẹ̀ sí wọn? Ó ní àìsàn máa ṣe wọ́n débi wípé láti ilé ìwòsàn kan dé ilé ìwòsàn kan ni wọ́n máa gbé wọn dìgbàdìgbàgbà. Ẹ rí pọ́lọ́ má jẹ́ àtúnre ṣe. Àkàndá èèyàn olọ́lọ́ ń dá wa Yorùbá, pàápàá jùlọ àwa Yorùbá. Bàbá róníbàárà tó ń pé ẹ̀bùn mi nítorí Ọlọ́run á fún un. Wọ́n ń lọ ta owó yẹn ni, pàápàá jùlọ Yorùbá nú wọn tán bá ti ń tọrọ owó, wọ́n ń lọ padà ta owó yìí ni. Ní last year, mo rántí dáadáa pé wọ́n mú arábìnrin kan tó jẹ́ pé kọ́lé mẹ́rin sí Ìbàdàn, ó sì gba àwọn ọmọ ọ̀dọ́ rẹpẹtẹ tí wọ́n lọ bá tọrọ owó. Iṣẹ́ tóun ṣe níṣẹ́ kó tọrọ owó. Yóò wá park jeep síbì kan lẹ́kọ̀ọ́, á wá fẹsẹ̀ rìn wọnú ọjà Mile 12, ibẹ̀ ló ti máa ń tọrọ owó. Ìkan nínú àwọn tenant ẹ̀ nìbàdàn tí wọ́n gba flat lọ́wọ́ ẹ̀ nìbàdàn, ìyẹn ló rajà ní Mile 12. Èèyàn ẹ̀ fẹ́ ṣe wedding lẹ́kọ̀ọ́, òun wá lọ sẹ́kọ̀ọ́, wá wá ra ta ní Mile 12. Nìyẹn bá rí ibi tó ti ń tọrọ owó, nìyẹn sọ pé, "Ah, landlady wa rèé kẹ́ ẹ̀, màmá rèé, tọrọ owó bíi báwo?" Ìyẹn ló blow alarm. Ìyẹn kọ́kọ́ ó kọ́kọ́ kí màmá alágbájá ẹ̀rọ mà, ó sáré bojú ẹ̀yìn, bó ṣe rẹ́ nìyẹn, ó gbójú sọ́hùn. "Mummy, ẹ̀yin ni mò ń kí," kíní kan kíní kan. Kíá, ó ti yí padà, ó ti fẹ́ lọ change position. Ìyẹn bá bogun ta pé, "Ẹjọ́, ẹ gbà mí, bóyá ní ọjà landlady mi ti yí lórí. Wọ́n ṣe máa máa tọrọ owó, billionaire nìyá tẹ̀ ń wò yìí." Kódò yà òun lẹ́nu bó ń ṣe rí wọn, ètò rán ní mọ́tò wọn ní jeep oríṣiríṣi. Àṣeṣe ló park jeep lẹ̀, làwọn èèyàn bá rọ mú káṣírí tó tú. Ó padà nìkan ṣèun jẹ́jẹ́, Ìbàdàn lòun ti wá. Kódà òun láwọn ọmọọṣẹ́ tóun kó sínú ọjà ìkáàkiri pé ọjà ìlọpọ́n súnkàn lénìí ni ìyẹn Mile 12 nígbà náà kó tó di pọ́wọ́ tó. Ẹ̀yin tẹ́ ń bá mi bọ̀ ní last year, ẹ rí i pé mo gbé story yẹn. Ìmí ìtúre o, ìtó tó farajọ́ rèé. Eléyìí náà gba owó, ó fẹ́ lọ kó fọ́gà ẹ̀, tọ́gà yẹn á fún 15,000. Àrísìkí àwọn tí wọ́n fẹ́ fún lówó yẹn ni wọ́n need. Tí wọ́n bá sì ti gba àrísìkí wọn tán ti lò, àwọn yẹn á bẹ̀rẹ̀ sickness, nítorí máa bá kú nìyẹn o. Ṣé wá rírọ́ tí mò ń pa yìí? Ẹ bá mi wo fídíò yìí kẹ́ ẹ gbọ́ bí kú ṣe kú àti bọ́ bẹ́ ṣe bẹ́ lẹ́nu arákùnrin tí wọ́n mú. Mò ń bọ̀.
Rasheed lórúkọ mi.
Rasheed.
Bẹ́ẹ̀ ni sà.
Sẹ́yìn ti ready.
Ẹ bóyá.
Ẹ jẹ́ kó ẹ sọ orúkọ ẹ̀. Kí lórúkọ ẹ̀?
Rasheed lórúkọ mi.
Rasheed lórúkọ ẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Kí ni nǹkan tó wá ṣe ní Ìlápòrò ní oko?
Mo wá tọrọ owó ni.
Ó wá tọrọ owó.
Bẹ́ẹ̀ ni sà.
Owó náà kí lẹ fi ń ṣe?
A máa kó fún ọ̀gá wa.
Kí ló pọ̀ ọ̀gá yín náà?
Abdulsalam.
Abdulsalam.
Bẹ́ẹ̀ ni sà.
Owó náà tẹ́ bá kó fọ́gà, kí lọ́gá yín fi ń ṣe?
Mo ń lò ní oògùn òkìkí.
Oògùn òkìkí.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ lọ́gá yín máa ń fún yín?
18,000.
18,000.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tí wọ́n bá gbowó yẹn lọ́wọ́ ẹ̀, kí ló máa bá ṣe?
A máa sáré. A máa gbé lọ sí hospital kan sí mi.
Mi sọ sókè.
Mo ní ó máa máa ṣàárẹ̀.
Ó máa ṣàárẹ̀.
Wọ́n á máa gbé lọ sọ́sìpítù káàkiri, àbí nǹkan tó sọ mi ò gbọ́ dáadáa?
Bẹ́ẹ̀ni.
Fúnra ẹ sọ, mi ò gbọ́.
Wọ́n máa gbé lọ sí hospital káàkiri.
Káàkiri. Tó bá wá ń ṣàárẹ̀ yẹn, báwo ni iléeṣẹ́ ọ̀gá tí wọ́n máa ṣe rí?
Òun mọ̀ gòkè.
Ó máa gòkè.
Bẹ́ẹ̀ni sà.
Ìlú mélòó ló ti lọ?
Mo máa lọ sí Èkó.
Sọ̀rọ̀ sókè.
Mo máa lọ sí Èkó àti Ìjẹ̀bú.
Ìjẹ̀bú.
Bẹ́ẹ̀ni.
Èkó, Ìjẹ̀bú, Ìbàdàn tó ti wú, Ìbàdàn ńkọ́? Òun lọ Ìbàdàn?
Wọ́n wà.
Mo ní iléeṣẹ́ yín wà?
Ìbàdàn ló wà.
Ládùúgbò bo?
Ìwó Road.
Ìwó Road.
Bẹ́ẹ̀ni sà.
Ló kọ́ iléeṣẹ́ yín?
Lórúkọ New Life.
New Life.
Bẹ́ẹ̀ni sà.
New Life ló kọ́ iléeṣẹ́ yín.
Bẹ́ẹ̀ni sà.
Ní Wo Road.
Bẹ́ẹ̀ni sà.
Ládùúgbò bo?
Ní.
Ṣé ẹ gbọ́ báyìí? Kí lorúkọ iléeṣẹ́ yín? Ó ní New Life tó wà ní Ìwó Road. Èmi ti dá wọn mọ̀nà, n kì í gbé wọn rárá. Ìgbà míì wọ́n á múra bí ajẹ́rìí, ìgbà míì wọ́n á múra tó máa jẹ́ pé kínní, wọ́n á wá dúró sí junction, wọ́n á dúró sí àwọn strategic places, wọ́n á nawọ́ lẹ̀ pé kẹjọ kẹ́ lift àwọn. Wọ́n á mọ̀ọ́mọ̀ wà ní ibi tó jìnnà sí títì, wọ́n á ní kẹ́ gbá wọn dé títì. Bẹ́ẹ̀ bá ti dúró gbé wọn, ẹ bá ti rìn síwájú díẹ̀, wọ́n á fún yín flyer, wọ́n á bẹ̀rẹ̀ sí ní parọ́ wọn tó bá wọn lẹ́nu. Ẹni Ọlọ́run bá mú tó bá jọyìn wọn, ó wọ́n tó máa bá kú. Arákùnrin tí wọ́n mú yìí, òun dìde mú ní bàdà gan ni o. Ó ní 18,000 lọ̀gá òun máa wá padà kó fóun. Upline ẹ̀ lórí fáàsì lọ́gàá ẹ̀ o. Ẹni tó ní team, team by team ni wọ́n ń ṣe. Ẹni tó àwọn downlines wọn lòun máa kó síta kán lọ máa tọrọ owó wá. I am too sure kì í ṣe ọmọkùnrin nìkan o, kì í ṣòun nìkan tọwọ́ tó yìí. Gbogbo àwọn tọwọ́ gbogbo wọn pọ̀ bẹ́ẹ̀ bíbà. Wọ́n bá ti tọrọ owó lọ́wọ́ yín, bẹ́ẹ̀ bá fún wọn, kì í wá ṣàwọn nìkan. Àìmọye oníbàárà náà tó jẹ́ pé wọ́n á páàkì mọ́tò ńlá báyìí ni, wọ́n á wá máa tọrọ owó. Owó tí wọ́n bá tọrọ nì, bẹ́yìn bá fún wọn pẹ́rẹ́, owó yìí kọ́ ni wọ́n nídìí. Wọ́n fẹ́ lọ́ọ́ ta owó yẹn ni fáwọn tí wọ́n nídìí láti fi ṣoògùn. Àrísìkí ọwọ́ tẹ́ ẹ fi mú yẹn ni wọ́n fẹ́ gbà. Ẹ nípa àgbàbó àwa má ṣoore mọ́ bí àpẹẹrẹ lẹ́rí yìí o. Ẹ gbọ́, kí ni ká ṣe? Ṣe rí i pé wọ́n ti sọ̀lú yìí di àrà míì? Wọ́n ti sọ̀lú yìí dára míì. Àti àkọ́kọ́ tá a sọ, àtẹlẹ́ẹ̀kejì tá a sọ, n tá a fi kọ́gbọ́n tá a fi kẹ́kọ̀ọ́ ni, n tá a fi kọ́gbọ́n tá a fi kẹ́kọ̀ọ́ ni. Ẹ wá rí tẹ́lẹ̀kejì yìí, ọ̀dájú èèyàn ni ó gbọ́ pé fún mi nítorí Ọlọ́run, fún gbòjọ́ Ọlọ́run ló fún wa. Yóò wùyàn kéèyàn ó kọwọ́ bàpò kó fún oníbàárà lówó, àmọ́ oníbàárà téèyàn bá fún lówó láyé ìsìn, bẹ́ẹ̀ bá fẹ́ ni 10, 7 nínú wọn ló lọ lo owó yẹn. Lọ́sẹ̀ ọ̀sẹ̀ bíi 2 sẹ́yìn nísìn ni mo délé lálẹ́, ni wọ́n sọ fún mi pé ìjọ yẹn jọjọ Jímọ̀ ni wọ́n ní ẹnìkan máa wá Jímọ̀ lénìí, ó wá tọrọ owó, pé kódà ìmọ̀ọ́mù ló bá báwọn èèyàn sọ̀rọ̀ lórí míbàrí, báwọn èèyàn dẹ̀ dáwó fún gan. Wọ́n ní bó ṣe gbowó yẹn tán tán kí Jímọ̀ tán tán lọlé. Ẹnìkan wà tóun náà kí Jímọ̀ tán tó rìn lọlé ẹ̀, ọ̀nà ibi tó rìn gbà ní arákùnrin páàkì mọ́tò sí, Venza ló páàkì sọ́nà yẹn. Ẹni wá tọrọ owó o, Venza ló páàkì. Ìkànnú ara mọ́sálásí tó wá ń rìn lọ ni wọ́n rí tó ń wọnú mọ́tò lọ.
Nígbà tó kúrò mosque, ó kàn ló kàn wọ mọ́tò ẹ̀, ó kàn speed off ní nìyẹn ń wò pé ẹni wá tọrọ owó tó lówó ibi ń pa àwọn òun òrò oúnjẹ jẹ rèé, ló wọ Venza brand new. Mo wá sọ fún wọn pé mo lówó yín kọ́ ló nídìí owó yẹn, ó mọ̀ọ́mọ̀ gbàjọ ni, ó lọ lò ó lọ. Bí ò tà á jẹ́ kó ń fún rẹ̀ fẹ́ lò ó. Bí ò bá ta owó yẹn, á jẹ́ kó ń fúnra rẹ̀ fẹ́ lò ó. System kan dẹ̀ lò sí rèé. À ń fi eléyìí pé ẹ̀yin èèyàn ṣàkíyèsí ni wípé kẹ́ ẹ lajú, kẹ́ ẹ rí bó ṣe yẹ kẹ́ ẹ rí. Bẹ́ẹ̀ bá fún yàn lówó, ẹ ṣe wá nínú ẹbí yín, kẹ́ ẹ kú ṣe sádàkà fún wọn, kẹ́ ẹ mọ̀ pé tó ẹni mú mọ̀ délédélé lélẹ́yìí. Kódà ládùúgbò, àìmọye ẹni tí ó máa ráre tá a mọ̀. Ẹ pé kẹ́ ẹ kú fi ṣe sàrà yẹn, kẹ́ ẹ fún, kẹ́ ẹ mọ̀ pé ń tẹ́ ẹ mọ̀ díjúdíjú ni lẹ̀ fún lówó. Ẹ ráwọn tí wọ́n ń káàkiri street tó ń pariwo ẹ fún mi nítorí Ọlọ́run, wọ́n ṣòro ó fún lówó o. Béèyàn ò bá fẹ́ di nǹkan míì, àmọye ẹni tí wọ́n ti fi Sátidé gba Sunday lọ́wọ́ ẹ̀ torí pé fún onímọ́lá lò oníbàárà lówó. Àìmọye, pàápàá jùlọ lásìkò olóṣèlú báyìí, oríṣiríṣiríṣiríṣi ni wọ́n ń dánwò. Ẹlòmíì kì í ṣàrísìkì ló fẹ́ fowó yẹn ṣe, oògùn òkìkí ló fẹ́ fi ṣe. Tọmọkùnrin tá a fi hàn yìí, àfèrò òkìkí òun lọ̀gá ẹ̀ fẹ́ lò fún, torí pé bérò bá ṣe pọ̀ tó nínú team wọn tí wọ́n dẹ̀ ń róògùn ló máa máa score point sí. Wọ́n ń pè ní PV, point value. Cumulative PV yẹn lóṣù ni wọ́n máa fi sanwó fún wọn. System yẹn ní tó ń fẹ́ fowó ṣe tiẹ̀ nìyẹn. Kì í ṣe pé ó nídìí owó yẹn. Owó yẹn tó fẹ́ fi ṣe, ó fẹ́ wọ́n máa lò fún àfèrò térò máa fi join team ẹ̀ gan, tí wọ́n dẹ̀ máa fi máa tó tíṣẹ̀ máa lo òkè, tó jẹ́ point yẹn á máa accumulate jọ látòrí manager, senior manager, director, láti director, sapphire, one ruby títí dé five ruby, wọ́n wá bẹ̀rẹ̀ diamond títí dé five diamond. Nígbà yẹn o, èmi ò mọ̀ bóyá bẹ́ẹ̀ náà ṣe ń ṣe mọ́ sí. Nígbà táwa ṣe, àwa ṣe networking ni. Bọ̀ṣẹ́ ráhùn tó wà ń bẹ̀ sìn, oògùn gidi ni wọ́n ń lò sí. Ẹ̀yin èèyàn, shine your eyes. Ẹ̀yin tí wọ́n dẹ̀ máa ń pè kẹ́ wá jọ́yìn àwọn náà, ẹ shine your eyes yín. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ràn kẹ́ ẹ máa fóníbàárà lówó, à ní ṣoore ṣe o. Ẹ jẹ́ kájọ lajú, kájọ wò dáadáa. Ẹ jẹ́ àjọ wò dáadáa. Ṣé kí n fún àbí kí n má fún? Tó bá máa wá fún, ṣe àdúrà lé owó náà lórí kó tó fún. Gbogbo ọwọ́ tó ọ̀gbẹ̀dẹ̀ bá gbé kó fi nọra ẹ̀. Bọ́gẹ̀dẹ̀ wọ́n bá gbọ́wọ́ kan báyìí, kó fi nọra ẹ̀ ní. Gbogbo tó bá ṣe sówó yìí kó má ràn mí o, ká tiẹ̀ wá sọ pọ́n ṣe bẹ́ẹ̀. Ábọ̀ nítorí kí ló dé tẹ̀ kú fún àwọn ẹbí yín lówó yẹn? Ojoojúmọ́ làwọn èèyàn ń sunkún àwọn síìkì lórí kínní ló jẹ́ pé mi lè lọ operation. Ẹ fún ẹ kúkú fowó yẹn ránṣẹ́ sí wọn. Ẹ fowó yẹn ránṣẹ́ sí wọn. Ó sàn ju kéèyàn fún ẹni tí yóò mọ̀ rí, tó péré ẹ̀ lóní báárà, tó jẹ́ parísìkí wa ló target, ká wá lọ fọwọ́ ara wa kó fún. Ó sàn jù bẹ́ẹ̀ lọ o. Àní ẹ má ṣoore o, àní ẹ má fò ní báárà lówó, àmọ́ kéèyàn ọmọrú oníbàárà wo, kí ni wọ́n fẹ́ fowó yẹn ṣe? Ṣé lóòótọ́ ni wọ́n fi ń tẹ́kì ara wọn tán sọ, àbí wọ́n lọ́ọ́ ta owó yẹn ni? Ṣe wá rí gbàgbèjì àwọn mọ́là tí wọ́n ń tọrọ owó, bóyá wọ́n wà níbì kan táwọn èèyàn kówó lọ bá wọn, àbí àwọn ń tọrọ látòjúlé sójúlé, ẹ sá fún wọn o. Ẹ̀yin tẹ́ ẹ bá ń wo ètò yìí, mo fẹnu sọ fún yín pé ẹ sá fún wọn. Àwọn gan làwọn èèyàn lọ bájù tí wọ́n mọ̀ pé ní báárà lélẹ́yìí. Àwọn gan ni wọ́n lọ bájù tí wọ́n lọ ra owó tá a bá fún wọn. Ó better, ó advisable, ẹni táwa náà mọ̀ kò súnmọ́ wa, Tàbí àti ẹ̀ mọ̀ pé wọ́n exist, kódà kó má sùn mọ́ wa. Ẹlòmíì ò ní tọrọ, ó dẹ̀ nídìí ẹ̀. Ẹ jẹ́ àpè mọ́ra ká fún ní níta balagbára. Bó kàn rán ká lọ fún ẹni tí a ò mọ̀, bó kàn rán ká lọ fún wọn, kó di pé wọ́n máa padà lọ lo owó wa. Ọlọ́run má jà rógun àìsàn. Ẹlòmíì lẹ́nìí bẹ́ẹ̀ bá dọ̀dọ̀ ẹ̀, ẹ̀ mọ́rú condition tó wà. Bó ṣe ń lọ UCH ni wọ́n ṣe ń gbé lọ Láǹtòrò, ni wọ́n ṣe ń gbé káàkiri dìgbàdìgbà. Kò wà ní mọ ládorí kí ló ṣẹlẹ̀ sóhun gan. Dókítà á sọ fún yín ni pé a ti try try, àmọ́ nǹkan tó ṣe àárín kankan diagnose ní tó ṣe wà lọ́dọ̀ ẹnìkan tó ti lo lárísìkí ẹ̀. Bẹ́ẹ̀ yóò sì wẹjú kò lè rí i. Bẹ́ẹ̀ yóò wẹjú kò lè rí irú ohun tó ń ṣẹlẹ̀ sí i. Ẹ má jẹ́ aṣoore dáràn o, à ní ká má ṣoore, àmọ́ ká ṣoore ṣe o. Olódodo ṣáá ni mo mọ̀, kò ní kú sípò kà. Ṣùgbọ́n tí akáwa náà gbọ́ kìlọ̀, bẹ́ẹ̀ bá fóníbàárà lówó, ẹ mọrú oníbàárà wo, kábàá má jìn sọ́fì ayé ni o. Ẹ rí fídíò tàkọ́kọ́ tá a kọ́ ṣó, ohun tá a kọ́ sọ̀rọ̀ lé lórí. Bẹ́ẹ̀ bá wọ kíṣìn ẹlòmíì báyìí, ó ń dán gbinrin ni, àmọ́ àwọn àṣìṣe pẹ́pẹ́pẹ́ kọ̀ọ̀kan wà ń bẹ́ẹ̀. Ẹ rí tí wọ́n á ṣí àwo wọn lẹ̀ báyìí, wọ́n láwọn hàǹgì ẹ̀. Àwọn ọmọlé á ti fọnú pa, á ti rìn bẹ́ẹ̀, á ti rìn bí, á ti rìn lọ́hùn. Ní tó bá máa mú yín rán ọmọdé níṣẹ́ pé kó lọ kíṣìn lọ ṣe kankan wá, tó bá ti jọ pé ń tá àjẹsẹ́nu ni, ẹ̀yin ò ṣe jẹ́ á lọ fúnra wa lọ ṣe. Ẹ̀yin ìyá tẹ́ ti bímọ tó ti dàgbà, kódà ọmọ ẹlòmíì ti tẹ́ni ọkọ, kò kàn tí màrí ni, òun ló ṣoúnjẹ nú ilé fáyìn, ó dà, ẹ túbọ̀ jèrè wọn. Àmọ́ ẹ̀yin ò ṣe jẹ́ káwa náà máa wọ kíṣìn pẹ̀lú wọn, ká máa bá wọn supervise. Ẹlòmíì pọ́ọ̀tù tí ó fi sebẹ̀ ó ti sílẹ̀ látàárọ̀, alóhùn fọ̀ kó lè gbẹ. Akọ̀dé ni akọ̀gbé pọ́ọ̀tù yẹn bẹ́ẹ̀ láì bò ó, ṣírìnrìn, ó ti dòróró sí, ó ti depo sí, ó ti data sí, ó ti bẹ̀rẹ̀ sí ní dáná tiẹ̀. Ẹ Ọlọ́run má mà jẹ́ ajẹ́ poison. Lójú mo fi sọ pé àwọn ìṣẹ̀lẹ̀ ńlá méjèèjì tèní, ìkìlọ̀ òun la fẹ́ fi ṣe fúnra wa. Ìṣẹ̀lẹ̀ ńlá àtọ̀lá lágbára Ọlọ́run, ìyẹn náà tún gbẹ̀wẹ̀nẹ́, torí àwọn tó ṣẹlẹ̀ yẹn pọ̀ lọ́wọ́ mi, wọ́n pọ̀ lọ́wọ́ mi dáadáa tí mo fẹ́ máa mú wá díẹ̀díẹ̀ fún wa pé ká gbọ́, ká lè mọ kí ló ń ṣẹlẹ̀. Ẹ jẹ́ fún wa ní ẹyọ kan tó parí pátápátá. Ọlọ́run ọba ò mà ní já ṣìyàn fún lọ́kọ tàbí fún láya. Ọmọ wa ò mà ní ṣìrìn ní agbára Ọlọ́run ọba. Arákùnrin kan rèé tó jẹ́ pé ó fẹ́ ìyàwó lọ́wọ́ ìyá kan. Jọ̀ọ́ bá mi display àwòrán ẹ̀. Ó fẹ́ ìyàwó lọ́wọ́ ìyá ìyàwó rẹ̀. Àwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n tako fífẹ́ra wọn yìí, ṣùgbọ́n ìyá ìyàwó gan-an ló ṣe agbódegbà bí wọ́n ti fẹ́ra. Ìyá ìyàwó gan-an ló ń sáré sọ̀tún sáré sósì lórí pé kí wọ́n lè fẹ́ra wọn. Àmọ́ ohun tó ṣẹlẹ̀ tó yè mí lẹ́nu ni pé the same ìyá ìyàwó yìí Ìyá ìyàwó yìí kan náà ó larákùnrin márùn sọ́run àpàpàǹdodo. Kí larákùnrin pe ẹ̀ṣẹ̀ ìyá yìí? Ẹ̀ṣẹ̀ tí ìyá ṣẹ̀ ni pé arákùnrin tẹ̀ ń wo àwòrán rẹ̀ yìí, ìyàwó tó fẹ́ sílé, ìyàwó yìí ní àbúrò kan tó jẹ́ ọmọ ọdún 14 péré. Ọmọ ọdún 14 yìí ń bá wọn gbé, ó ń gbọ́dọ̀ àti ẹ̀ nílé wọn ń bẹ̀. Ṣùgbọ́n o, arákùnrin bẹ̀rẹ̀ sí ní bá ọmọ ọdún 14 yìí sùn. Lélẹ̀ tó jẹ́ pé arákùnrin fúnra rẹ̀ ọmọ ọdún 28 ni, 38 ni, tá a mọ̀ sí 38 years. Ìṣẹ̀lẹ̀ nílùú Èkó láìpẹ́ yìí ló sì ṣẹlẹ̀ ní area Akodo. Ẹ̀yin tẹ́ ẹ wà lẹ́kọ̀ọ́, Akodo bí Akodo bá Kódó dẹ̀ níbẹ̀ ta Kódó ni. Orúkọ arákùnrin yìí a máa jẹ́ Benja, orúkọ rẹ̀ a máa jẹ́, ok, máa gẹ́ẹ̀tì orúkọ ẹ̀ fún wa láìpẹ́ yìí. Ọ̀tọ̀ ni ọ̀gá ọlọ́pàá ni mo fẹ́ dárúkọ ẹ̀. Àwọn kọ́ o, àwọn kọ́ ló ṣẹlẹ̀ sí o. Ní ìgbà tí wọ́n bi ọ̀gá ọlọ́pàá léèrè, ẹni tó jẹ́ aṣojú iléeṣẹ́ ọlọ́pàá tá a mọ̀ sí PPRO, ìyẹn Benjamin Hundeyin, ó mà sọ pé bẹ́ẹ̀ ni, òótọ́ níṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀. Arákùnrin kí àbúrò ìyàwó ẹ̀ tó jẹ́ ọmọ ọdún 14 mọ́lẹ̀, ó sì bẹ̀rẹ̀ sí ní bá sùn. Àmọ́ màmá wọn, ìyẹn ni pé ìyá ìyàwó ẹ̀, kò pẹ́ kò jìnnà níyà ìyàwó wá gẹ̀ẹ́tì pé nǹkan kan ṣẹlẹ̀ láàárín ọkọ ọmọ mi àti ọmọ mi kékeré kẹ̀. Nìyẹn bá ṣàyà gbangba, ìyá bá ṣàlẹ́ǹjì arákùnrin. Itú tárákùnrin yìí pa ó jẹ́ ní tó yani lẹ́nu. Arákùnrin sì sọ fún ìyá pé òdodo ní ṣe tó bá bẹ́ẹ̀ ṣe, kí ló dé? Ìyá ní àgbẹ̀dọ̀, ìyẹn àbúrò ìyàwó ẹ̀, ibi tí wọ́n ti jọ ń fà á. Arákùnrin sì ṣọ́ ìyá títí tí ó sì ki ìyá mọ́lẹ̀, ó sì dú ìyá bí ẹni dú ẹran. Ó pa ìyá yẹn, ìyá sì kú fínfín. Ibi tó ti ń patú yìí lọ́wọ́, arákùnrin míì wà ní kọ̀rọ̀ tó ń wò ó. Níbi tárákùnrin yìí dájú dé, kí ló ṣe? Ó sì tún kí ẹni tó ń wò ó mọ́lẹ̀, ó dẹ̀yẹn orí mú kíyẹn bá máa táṣìírí ẹ̀. Ó sì tún dú onítọ̀hún náà fúnra ẹ̀ bí ẹni dú ẹran. Ṣùgbọ́n o, pẹ̀lú gbogbo bó ṣe tẹ́ tó yìí, àṣírí rẹ̀ padà tú. Bí mo ti ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ó wà lọ́gbà àwọn ọlọ́pàá ní olúùlú ọgbà àwọn ọlọ́pàá lẹ́kọ̀ọ́ lọ́wọ́ yìí. Kódà Benjamin Hundeyin tó jẹ́ alukoro ọlọ́pàá nílùú Èkó, òun gan kọ̀fàmù ẹ̀ pé tó ọ̀rọ̀ tẹ́ ẹ wí yìí o, òdodo ni o. Ọ̀rọ̀ tí mo wá ní sọ léyìn lórí kì í sọ̀rọ̀ tó pọ̀, toró ní fi ṣe kásẹ̀ ńlẹ̀. Ṣé ẹ rí àwa òbí kan wà tó jẹ́ pé tí ọmọ wa bá ti lè ní ọkọ, á sọ ilé ọkọ ẹ̀ yẹn di ilé ni. Ìyá ìyàwó, àbúrò ìyàwó, ní ibòmíì pàápàá ẹ̀gbọ́n ìyàwó, wọ́n á wá sọ ilé ọkọ ọmọ wọn dílé, wọ́n á kó lọ bẹ̀, wọ́n á jọ máa ṣọ̀ṣùṣọ́ra ń bẹ̀. Bóyá ọkọ jẹ́ni tí ò lágbájá tójú ẹ̀ kúl. Ọkọ mi dẹ̀ ya wèrè gbajà gígan, ṣùgbọ́n ó gbẹ bí ìyàwó láyè kí wọ́n máa bá wọn gbé. A máa wá fi àwọn ọmọ àwọn àbúrò ìyàwó, a máa wá fi wọ́n ṣe bàtété A máa fi wọ́n ṣe bàtẹ́tẹ́, pàápàá jùlọ bóyá ṣé ń jì wá lọ́wọ́ ẹ̀. Obìnrin, ẹ̀yin ìyàwó, ẹ má bínú torí Ọlọ́run, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ẹ̀yin kọ́ o, àwọn tá a ṣẹ̀ ń bí sìn ni. Ṣé ráwọn obìnrin tá a ṣẹ̀ ń bí nísìn, ìtí làákàyè ẹ̀ pé nù wọn ò pọ̀ o. Bẹ́ẹ̀ bá rí 20, hardly lẹ máa fi rẹ́ni méjì nú 20 tí làákàyè ẹ̀ pé tó lè think straight. Ìtìjú lọ́lọ́run kọ́kọ́ gbé kúrò lórí ilẹ̀ náà, wọn ò kọ́kọ́ ní tìjú mọ́. Bó bá ṣẹlẹ̀, ìmí ìgbọ́n á máa bí yín pé, "Ẹ̀hẹ́n, so fucking what?" Ẹ̀gbọ́n ẹ̀ tó wá gbọ́dọ̀ ẹ̀gbọ́n á máa bí léèrè pé, "And so, àǹtí mi, ẹ sún sọ̀hún ni o, mi ní kẹ́ ẹ má jókòó jẹun yín o, but ẹ sún fún mi kémi náà jókòó tó dá àtijọ́ lóyún fọ́kọ wa o." Ọkọ ẹ̀gbọ́n ẹ̀ ló bá wí o. In táwọn ọmọ ọ̀sìn dà lárí yẹn, ohun tí àwọn ọmọ ọ̀sìn tí wọ́n dà òun la rí yẹn. So ló fi jẹ́ pé tó bá ti di pẹ́ nìkan má rí lẹ́yìn kálọ̀kálọ̀ kì kò wá advisable kí gbogbo wa wá kórí jọ, ká wá sọ bẹ́ẹ̀ dílé, ká máa wá bá wọn gbé. Kò sí ní tó burú bẹ́ẹ̀ o, àmọ́ aburú bẹ́ẹ̀ pọ̀ ju tó dáa lọ ń bẹ̀. Àpẹẹrẹ ní tó ṣẹlẹ̀ yìí, ọmọ ọdún 14, torí bó ti bẹ́gbọ́n ẹ̀gbẹ́, tó bá jẹ́ lè yẹ ẹ̀ ló wà, ṣáá lọ bá bẹ̀ lọ máa bá sùn, ṣọ́n bìkú ṣó máa lásẹ̀sì sí i. Ló ṣe jẹ́ pé ẹ jẹ́ ká ṣọ́ra, ká tún fi áńkù yẹn wò ó. Àní kò dáa ká lọ gbọ́dọ̀ ẹ̀gbọ́n wa tó jóbìnrin, kì í ṣe tó burú mbẹ́, àmọ́ ẹ jẹ́ ká ti ibi tí mo sọ yìí, ẹ jẹ́ ká ti bẹ̀ wò ó. Àwa la máa ṣílẹ̀kùn ṣìnà lẹ̀ fún ọkọ. Ní tó fọ́nì jù ni pé èèyàn dáadáa lọkọ mi, kódà kò nífẹ̀ẹ́ ju ìyàwó ẹ̀ nìkan lọ, àmọ́ ńgbà tó jábúrò ìyàwó tó ń bá wọn gbé ló ń pọ̀dì kiri nínú ilé yìí. Òyìnbó kan dẹ̀ sọ pé body no be firewood. Èyí tí ó wọ̀ ló máa kó díẹ̀ gágágá, ìmí máa kọ́yàn gágágá ni sí ọkọ àǹtí ẹ̀. Ńgbà ọ̀rọ̀ ọ̀dẹ̀ ṣòkúta tó sì jẹ́ pé àwọn ọkùnrin kan wà kò mọ́ ọkọ̀ ni wọ́n. Èṣù akọ̀gbé kínní yẹn sóhun náà lẹ́mìí ni pé, "Ah, ọmọ yìí náà dẹ̀ báàdì o." Ó parí ibẹ̀ ni gẹ́gẹ́ ó ti ṣe gẹ́gẹ́. Ló lè jẹ́ pé ẹ jẹ́ ká wà on the look, ẹ jẹ́ ká watch. Ẹ̀gbọ́n wa marry, àbúrò wa marry, brother wa marry, kò mean ká wá lọ sọbẹ̀ dílé, pàápàá jùlọ kóbìnrin jẹ́ tiwa, kó jẹ́ pé ọ̀tọ̀ lọkùnrin, kó jẹ́ pé ìyàwó ni tiwa, ká wá kó lọ bẹ̀ ká sọbẹ̀ dílé. Ara burú tó máa ń fà lẹ́sẹ̀ rèé, ara burú tí máa tèdí ẹ̀yọ rèé. Ó mú yòólùyà ó dú ẹni ẹlẹ́ni tó tún rí wọn, ó tún dú òun náà. Ọdún òun náà ti wà lọ́gbọ̀n ọlọ́pàá o. Ohun tó sì dá mi lójú ni pé kò lè bọ̀nú ẹ̀ ní agbára Ọlọ́run. Tó yẹ kó rí bẹ́ẹ̀. So àwọn fídíò, àwọn ọ̀rọ̀ mẹ́tẹ̀ẹ̀ta tá a ti sọ yìí, ẹ jẹ́ ká fi wọ́n ṣàríkọ́gbọ́n. Ẹ jẹ́ káwa náà mú tiwa ń bẹ̀, káwa náà gbà kìlọ̀. Oníyanṣẹ́ ọlọ́kàṣe, gbogbo ẹ̀yin tí ẹ jókòó tá a jọ rìnrìn àjò yìí, ìrìn àjò tá a fẹ́ mú débùté yìí, ẹ gbogbo yín la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ wá ṣe oore kan fún mi, pàápàá jùlọ ní tìtorí kíní aláǹgbá tá a kọ́ sọ yìí, ọ̀rọ̀ àwọn ọmọ ńlé tá a kọ́ sọ yìí. Ṣe ẹ rí fídíò yìí? Ẹ bá mi ṣí ẹ fáwọn tẹ́ ẹ bá mọ̀, ẹ bá ń ṣí ẹ fún nílé, ẹ bá ń ṣí ẹ fàlejò, ẹ bá mi ṣí ẹ fáwọn ọmọ yín, ẹ bá mi ṣí ẹ fáwọn tẹ́ ẹ mọ̀, ẹ bá mi ṣí ẹ fáwọn tẹ́ ẹ mọ̀. Tẹ́ ẹ bá wà ní group kan, ẹ ṣíà fídíò yìí síbẹ̀ kó lè jẹ́ ìpèníjà àti ìkẹ́kọ̀ọ́ fún àwọn tí wọn ò mọ̀ pa aburú tó wà lọ́dọ̀ ọmọ ńlé. Ọ̀pọ̀lọpọ̀ kan rí wọn kíchìn ní àríro. Ló ṣe jẹ́ kẹ́ ẹ bá mi ṣíà fídíò yìí.
Ẹ ṣáà máa send ẹ̀ sí wọn. Ẹnikẹ́ni tẹ́ ẹ bá mọ̀, ẹ ṣáà send ẹ̀ sí. Kódà ẹ send ẹ̀ sọ́ta yín, á lè jàǹfààní fún wọn tán bá wò ó. Ẹlòmíì ò gbọ́ rí wípé poison ló ń bá òun gbé yẹn, ẹlòmíì ò mọ̀. Àwọn kíní burúkú tẹ̀lé wò yìí, wọ́n ní ẹ̀mí bàjẹ́. Tó bá bọ́ sínú oúnjẹ gbóná pa, ó máa lúwẹ̀ẹ́ yọ ni, ó ń lọ tiẹ̀ nìyẹn. Ẹ̀yin kẹrí ẹ̀ ní mọ̀ kó ti jábọ́ sínú ẹ̀. Béèyàn bá jẹrú oúnjẹ bẹ́ẹ̀, ee, ẹlẹ́kọ̀ọ́rùn polówó. Ká tó wá sọ pé kó ti lẹ̀ mọ́nú téèyàn ó fi dáná, téèyàn ò dẹ̀ mọ̀, tó sì da gbogbo tí ó fi dáná lé, tó wá sí òun náà mọ bí ẹni sẹran, ee, a ní bá wọn jẹrú ẹ̀ lágbára Ọlọ́run. Pọ́ìsì tó tóbi tó láyé yìí ò sí, irú òní tán sí wa o. Tó oníyanṣẹ́ ọlọ́kàṣe o, pẹ̀yìn tẹ́ bá ògbó iná làdúpẹ́ lọ́wọ́ ẹ̀. Àgbéṣetán lónìí ó ń rèlú ìdáró, àlùkò ṣetán ròlú kò sùn, lékèélékèé mi ṣetán rèlú kẹfùn. Ẹ ṣe tó já pàdé lọ́la láṣẹ Èdùmàrè. Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, ẹni tí gbogbo wa mọ̀ sí Bàbá Gbàgede Mọ̀ náà ló ti ń sọ̀rọ̀ sí wa létí látàárọ̀, la sì ti ń pè wá sákìyèsí. Mo wá fẹ́ fàsìkò yìí kí wa pé láyọ̀.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Nǹkan ṣẹlẹ̀ ṣe rí ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan. Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yí dóborí. Bọ́ba ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jalẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá. Ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, Yá fi ṣàríkọ́gbọ́n, èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run. Kàyéfì ń lọ ròyìn jẹ́.